Ẹ ti pa Christian, pa Christian, ó ti sú yín.
Àwọn rádaràda a rí nínú ẹni tó lọ́wọ́ pa wá. Eléyìí jẹ́ ní táwọn ọ̀gá wọn kọ́ wọn. Tẹ̀bílíìgì àwọn máa gbèyàn pa tó bá ti takò wọn. Mọ́ fẹ́ kí gbogbo ilé ayé kó note ọ̀rọ̀ yìí, gbogbo àwọn DSS Nàìjíríà kó note ẹ̀. Tí ẹnikẹ́ni tó bá wá dènà dèmí lásán, gbogbo ọ̀gá tẹ̀bílíìgì Nàìjíríà dára. Wọ́n lè bí àwọn pé kẹ́ ẹ bá wọn pa mí. Tẹ́nì kan bá wá dúró wájú mi lásán, wọ́n fẹ́ dí mi lọ́nà láti kọjá, gbogbo ọ̀gá tẹ̀bílíìgì Nàìjíríà dára. Adúpẹ́ fún Allah. Wọ́n máa gbé àwọn olùmẹ̀sìn Islam pa Nàìjíríà láì jẹ́ pé wọ́n mẹni tó pa wọ́n. Gẹ́gẹ́ ṣe pa Jafar, gẹ́gẹ́ ṣe pa Albani ní Zaria. Allahu wa mú tẹ̀bílíìgì dáadáa. Wọ́n ti jẹ́wọ́ ipe tí mo bá fi lè kú, àwọn làwọn pa mí. Gbogbo yín òfin lè yín lọ́wọ́. Gbogbo alùsùn náà gbáńláyé, tẹ̀bílíìgì Nàìjíríà dára. Tí ẹnìkan tó bá dún wájú mi lásán, tẹ̀bílíìgì Nàìjíríà dára. Gbogbo àwọn tó sì sọ̀rọ̀ yìí, àti ká ọ̀rọ̀ wọn àti kójọ, ó ti wà lọ́dọ̀ àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n mójútó ààbò. Gbogbo gbèsè tó yẹ á rí pa mú wọn. Tá a bá wá mú wọn tì tẹ́lẹ̀ náà, gbogbo ọ̀gá tẹ̀bílíìgì lọ́ra wọn sẹ́. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Pa àdádálẹ̀ tì, ó ṣe di kẹ́ ẹgbẹ́ pààyàn. Ẹ̀sìn rọ́wọ́ lẹ́ ń ṣe? Aládàádálẹ̀ burúkú. Ẹ̀sìn rọ́wọ́ lẹ́ ń ṣe? Ó sọkúsọ burúkú. Ẹ̀sìn rọ́wọ́ lẹ́ ń ṣe? Àkìrìkáyé lórí irọ́.
Ẹ̀yin àfáà, ó ti kú kẹ́ ẹ mọ́ para yín báyìí. Mo mọ̀ play fídíò yẹn fún yín ni. Láìgbà tí mo ṣe fídíò kan the other time nípa Yusuf Adépọ̀jù àtàwọn Jamiu Adégúnwà tó ń bára wọn jà, wọ́n ní à Islam wà peaceful. Ṣé ti pọ́ peaceful báyìí? Ẹ̀yin pa ẹ tipẹ́tipẹ́. Ṣé pé ẹ̀yà àlìsùn náà ẹ ti ẹ̀mọ̀ pa àwọn tẹ̀blíkì ń pààyàn látijọ́ yìí, ẹ sì sọ bóde. Ẹ ti wá pa Kìrìsìtẹ́nì, pa Kìrìsìtẹ́nì, pa Kìrìsìtẹ́nì, ó ti sú yín. Nígbà wọn ẹ ti wá ń para yín nìsín báyìí. Àfẹ́ lè ìwà ń bẹ̀rù kú, kò fẹ́ kú, ìwọ náà kú. Ó sáwọn yìí Kìrìsìtẹ́nì tẹ́ ti pa. Akànmọ́ máa fídíò yìí wá fún gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́yìn ẹ̀ sójà ìdíjà gan pọ̀ tẹ́yìn wò pé ẹ̀sìn yìí ẹ̀sìn àlàáfíà ni, kò sí sálẹ̀ ẹ̀sìn àlàáfíà. Àfàlàáfíà ròyìn ẹ̀ ẹnu mùsùlùmí àti mọ́ gbọ́ pẹ́ sí àlàáfíà ni. Alìsùn náà tún ti nígbà tí tẹ̀blíkì ti pààyàn látijọ́ yìí, ẹ̀ sọ fáyé ẹ̀ ní Islam ni, Islam ni, Islam ni. Alìsùn náà ti wá bẹ̀rù kú ní ìsìn. Ẹ̀ kí tẹ̀blíkì ó pa yín, tẹ̀blíkì ọ̀pá yín náà, gbogbo ẹ̀yin àfáà tẹ̀blíkì ọ̀pá ẹ̀yin náà pa ẹ̀ pa àkíní tẹ́ ẹ̀ kó tẹ́ ẹ̀ bá ní ká méjì yóò ṣe rẹ̀ nǹkan. Ẹ ti pa àwọn Kìrìsìtẹ́nì, pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n, pa wọ́n, àwọn òun rẹ̀kẹ́ ẹ̀mí yẹn tẹ́ pa lọ́wọ́ ẹ̀ tẹ́ ẹ mọ́ sọ, ẹ mọ́ sọ pé ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn wa. Àwọn tí a ti rí tó ń pààyàn wọ́n ṣe mùsùlùmí. Tí mo là ń fẹ́ àfẹ́ ẹgbẹ́ yín ní kọ̀fẹ́sì yìí, ó dákọ̀ àfẹ́ aláwọ̀kọ́, ó ní tẹ̀blíkì ló pa. Ó dákọ̀ àfẹ́ ẹlẹ́kì, ó ní tẹ̀blíkì ló pa. Kò wá fẹ́ kú ló ń fi sọ̀rọ̀ yìí. Njẹ́ mùsùlùmí fẹ́ pààyàn dì nílùú yìí? Njẹ́ ò lẹ fẹ́ pààyàn dì? Wọ́n ti fi kú wèmí náà kí èmi lè fẹ́ bí ara mi lẹ̀. Njẹ́ ò lẹ fẹ́ pààyàn dì? Ẹ̀sìn ṣe dógún. Ṣé ní táwọn àwọn èèyàn ni pé ẹ̀sìn yìí ó kálukú padà padà lé, àpàdà ṣẹ̀sìn bàbá wa, ẹ̀sìn abátiwò ìpààyàn. Tẹ̀blíkì àti alìsùn náà, ẹ̀yin lẹ tún para yín báyìí. Ní ẹ bá ti para yín dé, ẹ ṣàfihàn wá. Gbogbo ojú ayé gbóyún nìyẹn, gbogbo ojú ayé gbóyún nìyẹn. Ẹ lálàáfíà kankan, kò sálàáfíà kankan nínú ẹ̀sìn yín. Gbogbo ìjọ mùsùlùmí pátá kò sí ètí òfin èké náà mo tún wò lánàá tí èyí tó ṣe làbí igi wédú, èyí tí ń talẹ̀ talẹ̀ yìí tó wà lẹ́kọ̀ọ́ yìí, Alifulani làwọn yìí náà bá jà náà ń gbé sépè, náà ń gbé àwọn sépè. Alifulani àtàwọn bá sàn kan, wọ́n ló gbowó lọ́wọ́ àwọn kan, wọ́n ló lọ àwọn kan jìbìtì, wọ́n tà ń gbéra wọn sépè, gbéra wọn sépè, gbéra wọn sépè. Gbogbo yìí afá yìí ẹsẹ̀ àjò yóò jìbìtì. Àwọn tá a tó rò pé wọ́n pé nu yín náà ní dandan làwọn náà tó ń ṣe. Àwọn tá a tó rò pé wọ́n pé, torí pé kò sí àlàáfíà nù Islam ni, kò sí nǹkan kan tó jù bẹ́ẹ̀ lọ, kò sí àlàáfíà nù Islam. That's butus. Ẹ tí mo tún rò pé ẹ pé nu wọn làkègbà gòdì, akégbà gòdì ẹ tá àwọn eléyìí tún yàtọ̀ nù wọn. Kí ni ilé Yínká TNT ṣe? Tákégbà yóò sì lọ bá nu ẹ bóyá ṣe fídíò fún un. Ìwọ Yínká TNT oríire ò pé kíní kẹkẹrẹ kẹkẹrẹ kan ìyẹn náà sáà ń sọ̀rọ̀ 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 ríṣi ríṣi ríṣi. Kí ló kọ́ ọ pẹ̀lú ọmọ tó ń ṣe prógámù tiẹ̀? Ṣé ẹ ti gbogbo dáwà yín, gbogbo ìpèsè ojú ọ̀nà ẹ̀sìn tẹ́ ń ṣe, ṣé ẹ ti pé mùsùlùmí sójú ọ̀nà ẹ̀sìn tán ni? Àwọn mùsùlùmí ká pèsè ojú ọ̀nà ẹ̀sìn ẹ̀dùn para yín. Ẹ pé mùsùlùmí sójú ọ̀nà ẹ̀sìn, ẹ tí ì sára yín mùsùlùmí.
Èyí ló wá ní gbogbo yín dá lò.
Ẹ̀kọ́ ẹ̀sìn Islam ń bẹ́lẹ̀, wọn ò ní kọ́. Wọ́n máa fa àwọn tí ń kẹ́kọ̀ọ́ ṣe yẹ̀yẹ́. Gbogbo àlùmọ̀ ti sọnù tẹ̀yìn jókòó. Ókè, wọn ò ní kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀sìn. Òdu àtàlọ́ burúkú àti rọ́tẹ̀ ń pa káyé náà wọ́n fi pèèyàn sídìí ẹ̀sìn. Ọ̀pàṣẹ rẹ̀ tì, ó fi ṣọ́ọ̀pù lẹ̀fẹ́ lómi, ọgbọ́ka rẹ̀ fàjájẹ, ó wá yanu sátẹ́gùn. Wàlà hawla wàlà quwwata illa billah. Tọ́mọ rẹ̀ máa ń ṣe tabligh, tètè fà sẹ́yìn o, ànú ní tabligh o. Tọ́mọ rẹ̀ máa ń ṣe ikhwan, ẹ fà sẹ́yìn o, ànú ní o, kì í ṣe sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Akramakumullah. Apàápàá ọ̀nà ìlànà gbogbo ẹni tí ó bá ti lódodo, ẹni tí ò lódodo náà ni
Gbogbo wa jáde sókè lórí social media, wá sí fídíò ẹ Yínká TNT ẹlẹ́ àti tírí sàn, ó ní kíníkan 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 kíníkan. Kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ ayé aláyé gangan? Kí ni kí ló kàn yín pẹ̀lú ọ̀rọ̀ ayé aláyé? Ṣe fẹ́ gbọ́? Torí ẹ̀yin mùsùlùmí ẹ̀ lẹ́nu ọpọlọ gbogbo yín kú. Social media láìpẹ́ tó gùn ní ojú àgbáyé, social media, ojú tí gbogbo ayé ń wò, ojú àgbáyé, ojú gbogbo ayé wà lórí social media. Nígbà tí ọmọ Yorùbá kan wá sọ̀rọ̀ tó ní ẹ wọ́n ṣe tírí sàn, wọ́n ṣe kíníkan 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 kíníkan, tẹ́yìn tẹ́ wá ń dá lóhùn. Àwọn tẹ̀blíkì àtàwọn alẹ́sùn náà nípa wọn kì í akégbàgòdù, ọ̀rọ̀ owó ló sọ lórí wọn? Ọ̀rọ̀ owó lẹ sọ lórí àwọn tẹ̀blíkì alẹ́sùn náà? Wọ́n ti fẹ́ pamọ́ yìí náà ní síbáyìí, ó ń sáré kó mọ̀ pa ni. Ẹ sọ̀rọ̀ lórí wọn, ẹ̀yin akégbàgòdù àbí kílẹ̀ akégbà ẹ̀yà Jamiu Adégúnwà, ọ̀nà ẹ̀wọ̀n ló wà. Kí lórúkọ ẹ̀? Kí lórúkọ ẹ̀ tó ti pèsè ẹ̀wọ̀n? Èyí tilẹ̀ wọ́n ti dé lórúkọ ọ̀rọ̀ tó tilẹ̀ wọ́n tó ti dé yìí. Ẹ̀ ó ní ọ̀bọ kan náà, ó tilẹ̀ wọ́n ti dé, captain àbí mọ̀pọ̀ àbí kí náà porúkọ ẹ̀, captain náà wọ́n pè, ó tilẹ̀ wọ́n ti dé. Gbogbo ọ̀rọ̀ yìí, ẹ̀yin àfa ẹ̀ rọ̀rọ̀ sọ lórí ẹ̀, ẹ̀ sì bá sọ ara yín, ẹ̀ sì bá sọ fún Adépọ̀jù tó ń ti gbogbo yẹn mọ́lé, tó ń gbogbo àfa ẹgbẹ́ rẹ̀ àti tó ń ti wọn mọ́lé, ẹ̀ sì wá sí fún wọn. Àwọn Yínká TNT tí yóò sára yín, wọn ò belong to, wọn ò tẹ̀ belong sí láyìn tẹ́ wà. Àwọn ilé ìwà gbé aṣọ tó yàrá ẹ ó sọ wípé ẹ ó ní ẹ wọ́n ṣe three sum, ẹlẹ́yà ṣe four sum, ẹlẹ́yà ṣe kíníkan sum. Ṣé ònìkan ló wà lórí online ló sọ̀rọ̀ ẹlẹ́yà? Ṣé ònìkan ló wà online? Ẹ mọ iye ìyẹn tó ṣe program online náà ṣe lórí ẹ̀gọ́ rẹ̀ sìn. Òǹkálùkù ní target audience tiẹ̀, òǹkálùkù láwọn tó ń bá sọ̀rọ̀, òǹkálùkù ló ní àwọn tó ní message tí message yẹn fẹ́ ṣiṣẹ́ fún. Ẹ̀yin tẹ́ wàá fọnú lé yín, ẹ fẹ́ máa fọnú lé ńlé. Tẹ̀blíkì alùsùn náà, àwọn yẹn para wọn lọ́ba ẹ̀. Àwọn Jamiu Adégúnwà, àwọn yẹn náà wọ́n fi mọ̀ ara wọn. Ọ̀tọ̀ ní case tàwọn lèmọ́mú ọ̀fà táwọn náà bára wọn fà. Case yẹn sábà pọ̀, orí ogun sábà burú ara yín, orí ogun yín wá gbàbọ̀dẹ̀. Ẹ wàá rí ti yín náà, ẹ rí ta yí ara yín náà, ẹ wá rán tí ó kàn yín, ẹ wá rán Yínká TNT. Kí ló kàn Yínká TNT? Ẹ mọ iye ìdílé tó program náà láyìn ni. Ẹ rí ọ̀rọ̀ Islam, ẹ tí ì rí yanjú, kò tí ẹ yé yín gan. Ṣebí sébò la fẹ́ lè fẹ́ kó pò, sébò la fi kú tẹ́sí ara yín, ẹ rọ̀rọ̀ Islam yanjú. Ẹ wá tún lọ túnú lé, ẹ lọ túnú Yínká TNT. Ẹ ṣe program tó sọ, ṣé ẹ kó sọ̀rọ̀ kù sọ? Ṣé ònìkan ní sọ̀rọ̀ kù sọ online? Ṣé ònìkan ló wà online? Ẹ máa wọ̀nyẹn tó wà online, ṣùgbọ́n tó dúpẹ́ dúdú, orí yín dúdú, ìlú ló wà lọ́pọ̀lọpọ̀, ọmọ lọ ní pọ̀ nù yín pọ̀ lọ́wọ́, ìlú ló wà lọ́pọ̀lọ́ yín, kò jẹ́ lè ronú. Ẹ tí ẹ kó mọ̀ sọ̀rọ̀ sí Islam, ẹ̀sìn àbá tiẹ̀ ni. Àwọn ẹgbẹ́ oní Islam ẹgbẹ́ yín lẹ́ ń fi kúlẹ̀ ayín kì í ṣe tó wá ti ẹgbẹ́ tó mẹ́sí aṣọ ẹ̀ tó gbọ̀n mọ́lẹ̀ tó ya sẹ́ni wàá lè bá àti yaṣọ aláṣọ. Wọ́n á ní nǹkan ẹ̀rẹ́ ẹ̀sìn yín, ẹ̀rẹ́ ẹ̀sìn yín, ẹ̀rẹ́ ẹ̀sìn yín ti bàjẹ́. Ẹ̀rẹ́ ẹ̀sìn yín, ẹ̀rẹ́ ẹ̀sìn yín, ẹ̀rẹ́ ẹ̀sìn yín. Yusuf Adépọ̀jù oníke ọlọ́pàá ìwọ̀n tí wọ́n tẹ́tí àwọn èèyàn tiẹ̀ DSS, orí ẹ̀ burú, ìsìnkú òní sórí iye. Èmi ní wá sí DSS ẹ gbé gbogbo yín. Ẹ̀rẹ́ ẹ̀sìn yín, Islam, ẹ̀rẹ́ Islam yín, ẹ̀rẹ́ Islam yín. Ẹ má ta sẹ́lòmí mọ̀ títí yóò bá fẹ́ bàjẹ́, títí yóò bá fẹ́ bàjẹ́, má ta sẹ́lòmí mọ̀.